Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.
الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. Ẹ jẹ́ á jókòó, Ọlọ́run kó má ṣàìgbà.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. أعوذ بالله السميع العليم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا لا تلهكم أموالكم ولا أولادكم عن ذكر الله، ومن يفعل ذلك فأولئك هم الخاسرون. أنفقوا مما رزقناكم من قبل أن يأتي أحدكم الموت فيقول لولا أخرتني إلى أجل قريب فأصدق وأكن من الصالحين. ولا يؤخر الله نفسا إذا جاء أجلها، والله خبير بما تعملون. صدق الله.
Báwo ọjọ́ orí bàbá wa Aminullah Adégòkè? 104. Màmá wa Salama Òdèrè, àwọn lo 71. Aha, ẹni pé Olúwa ṣàánú wọn púpọ̀. Ayé tá ń lò lọ nísìnyí, bíi ká mọ gbọ́ 30, 40 ni. Ọlọ́run kí ó má ṣàìbá kẹ́yà àti bàbá náà. Ọpẹ́ táwa ń bá yín dá, alájà wa Tọ̀yíbà, ó ní pé màmá mẹ́bẹ̀rẹ̀ ọmọ ìbẹ̀rẹ̀ ayé yín, bàbá mọ̀ bẹ̀rẹ̀, Ọlọ́run nìkan mọ̀ pin. Alájà wa Jẹ̀lílá àti àfáwa Mọ́hídì àti àfáwa Mutiullah, ìyá àti bàbá yìí wọ́n mọ̀ bẹ̀rẹ̀ yín ni, Ọlọ́run ní kí wọ́n mọ òpin yín. Bá jẹ́ ojúlùmọ̀ tọ́lọ́ ń ṣe ní ìràwọ̀, gbogbo àwọn nǹkan tẹ́ ẹ máa ń fi ṣe fíìmù fún wa wọn, àwa máa a lè ká sí pé bóyá fíìmù ni tó já sí pé òdodo ń tẹ́ ẹ rí iná lẹ̀ ń gbé jáde fún wa. Àìmọye fíìmù tẹ́ ti ṣe tá a ti wò tó já sí pé wọ́n ní gbogbo ẹbí kan lọ́nu mọ́tò, wọ́n dẹ̀ l'accident, wọ́n dẹ̀ lọ. So ọba tí ó wá ní kí ó rí bó ṣe rí yìí, ẹ̀yin ní lójú ẹ̀mí ìyá àti bàbá, wọ́n rí ọmọ ọmọ tí wọ́n bí, wọ́n rí ọmọ ọmọ. Ọlọ́run odidi orin Ọlọ́run ọba ṣe. Ọpẹ́ yẹn á gbé látọ̀dọ̀ alájà wa Tọ́yìnbá tí wọ́n jẹ́ aṣáájú. Máa wa Tọ́yìnbá, ẹ má bọ̀ mà. Àṣírà ń pẹ́ òun náà ni ó kàn ṣáàlá bikuduratullah. Alájà wa Jẹ̀lílà, owó ọpẹ́ bọ́lọ́kùn tó lódì, àwọn náà mú owó ọpẹ́ wá. Àlùfáà wa Muhyiddin Adégòkè, bismillah. Gbogbo àwa tí a wà ń kalẹ̀, òun náà láàbà wọn dúpẹ́. Aláàjì wa Muhyiddin, àwọn náà dé àyín. Àlùfáà wa Mutiullah tí gbogbo wa mọ̀ sí Elémùrè, ẹ má bọ̀. Elémùrè, ẹ má bọ̀. Ojú tó pawó kó má ìwọ pósítà fà lẹ́fẹ̀ẹ́ ṣe fáwọn afáàní tọ ẹ má kàǹtì jáde. Ọpẹ́ ọba tí ó tó báyìí, ọba náà la dúpẹ́ fún. Ọlọ́run kí ó máa kó máa ọba tí ó tó lódì, Ọlọ́run kó máa bá a ṣàlékún rẹ̀ yín. Ọlá àwọn ẹni Ọlọ́run, ọlá la ilaha illallah. Màmá wa Tọ̀yíbà, gbogbo àwa tí wọ́n bá bá yín wá tí wọ́n ti wà ń bí mọ́mí, ẹ̀dá ẹ̀ mọ̀ bọ̀ wá mà. Mo fẹ́ ká ṣe pápápá kán tó wá bọ́ síbi fìdá.
Now, ẹ jòkó yín mà. Wọ́n ní kẹ́ Ajímọ̀tí ní kí n yọ̀ǹda yín. Aláàjì wa Muhyiddin, ẹ̀yẹ́ mọ̀ bọ̀. Wá sí ní Alaba Ọláàánú kan ní ìlú Cairo, on the way from Cairo. Wọ́n ní kẹ́ bá wọn dúpẹ́. Aha, bàbá wa Abdulrahuf, wọ́n ti dé àyín. Aha, Aláàjì wa Mutiula, wọ́n ti ń ṣe transfer ọ̀dọ̀ wọn. Aláàjì wa Alaba láti Cairo, ẹ máa bọ̀.
Gbogbo ẹni tí Ọlọ́run bá ń bẹ lára rẹ̀, kó bá mi fi ẹsẹ̀ rẹ̀ méjèèjì lélẹ̀, kó dúpẹ́ fún Ọlọ́run. Ìdè lẹ́ẹ̀kan náà, fẹsẹ̀ rẹ̀ méjèèjì lélẹ̀, sọ pé Allahu Akbar. Sọ pé èmi kan sáárà sọlọ́run ọba. Ṣe bẹ́ẹ̀ sọlọ́run, èmi kan sáárà sọlọ́run ọba. Ti September tá a bọ́ sí, Ọlọ́run ọba ti dára lẹ́nu ìgbà tí fọ́ọ̀sì tá a bọ́ sí. Ọlọ́run ọba ti dára, ọba tí yóò wá fi èmi àti ẹ dára. Lọ́run ọba, ọba tí yóò dójú àdúrà tí wá, àwa kan sára sọlọ́run. Gbogbo ẹ jókòó, ẹ jókòó. Ọlọ́ba tí akẹ́kọ̀ọ́ Muhammad gba àwọn àfáà wa, àwọn òbí wa, àwọn olùkọ́ wa tí wọ́n ti lọ, ọlọ́ba wa kẹ́ wọn.
Àmín.
Àwọn àfáà wa, àwọn òbí wa, àwọn olùkọ́ wa tí wọ́n ṣẹ́kù, Ọlọ́run kí yóò bá wa wà pẹ̀lú wọn.
Àmín.
Wala la ilaha illallah, wala la hawla wala quwwata illa billahi aliyyil azim. Mo kí gbogbo àwọn ọmọ olùkú lápapọ̀ níjòkó, látòrí màmá wa tí wọ́n jẹ́ àgbà olórí ẹbí fún wa, alájà wa Tọ̀yíbà. Mo kí yín púpọ̀ màmá, ọlọ́mọsá ìdarí yín pẹ́. Mo kí gbogbo àwọn tí wọ́n jọ ń ṣe pọ̀, tí wọ́n jẹ́ ọ̀rẹ́ bọ́dà wa Elémùrè, bọ́dà Kúnlé Afọ́d, ẹ̀hàn Táíwò Ọmọbánkẹ́, ẹ̀hàn bọ́dà Dixon, gbogbo wọn pátá tí wọ́n jẹ́ sẹ́ẹ̀tì bẹ́ẹ̀, tí wọ́n jọ ń bára wọn rìn. Nínú àwọn tí wọ́n ń bẹ nílẹ̀ yìí ni àbáwọn tí wọ́n ń bẹ lókè òkun, gẹ́gẹ́ bí bọ́dà wa Táíwò Ọmọbánkẹ́.
الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. الزاكيات لله، الطيبات الصلوات لله. السلام عليك أيها النبي ورحمة الله وبركاته. السلام نعيم فراح وريان وجنة نعيم. Báwa kẹ́ wọn. فراح وريان وجنة نعيم، فراح وريان
وجنة نعيم.
فراح وريان وجنة نعيم، فراح وريان وجنة نعيم.
فراح وريان
وجنة نعيم، فراح وريان وجنة نعيم.
في عيشة
راضية في جنة عالية قطوفها دانية. في عيشة راضية في جنة عالية قطوفها دانية. في عيشة راضية في جنة عالية قطوفها دانية. في عيشة راضية في جنة عالية قطوفها دانية. في عيشة راضية في جنة عالية
قطوفها دانية. شهد الله أنه لا إله إلا هو والملائكة وأولو العلم قائما بالقسط. لا إله إلا هو العزيز الحكيم. فاعلم أنه
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله،
Ilaha illallah, la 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 ilaha illallah.
La ilaha illallah, la fa'lam annahu la ilaha illallah, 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 Muhammadu Rasulullah sallallahu alaihi wasallam. Allahumma Irhamhuma.
Ọlọ́run o. Mọ́ṣá bá wa kẹ́ màmá bàbá wa nínú lára àti màmá wa Sàlámà.
Allahumma ighfir lahuma.
Ọlọ́ba àforíjì àwọn méjèèjì.
Allahumma ij'al qabrahuma min quburi jannati.
Ọlọ́run ò bá wa ṣe àlùjọ́ bá wa ṣe sàárè wọn ní sàárè àlùjọ́ náà.
Wa la taj'al qabrahuma min quburi kufari nar.
Ọlọ́run ọba má ṣe sàárè wọn ní sàárè náà.
Allahumma ighfir amwatana.
Ọlọ́run ò wá foríjì gbogbo òkú ẹnì kọ̀ọ̀kan wá tá wà láàyè yìí lápapọ̀.
Wa minhum abahana aw ummahatina.
Àti gbogbo ìyá bàbá àti lọ nínú wa, ìyá mi bàbá lóyún ni ẹ̀gbọ́n àbúrò ló sọ ọlọ́ba akẹ́ gbogbo wọn.
Bisimilahi kulu wallah. Bisimilahi rahmani rahim. Kulu wallahu ahad. Allahu samad. Lam yalid walam yulad walam yakun lahu kufuwan. Ẹ jẹ́ á jókòó.
Ká jókòó.
Ẹ jẹ́ á ṣe Suratul Mulk ẹyọ kan.
Súrátù Mílíkì ẹyọ kan.
Bisimilahi rahmani rahim.
Tabaraka alladhi
بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والحياة ليبلوكم أيكم أحسن عملا وهو العزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور. ثم ارجع البصر كرتين ينقلب إليك البصر خاسئا وهو حسير. ولقد زينا السماء الدنيا بمصابيح وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير. وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير. إذا ألقوا فيها سمعوا لها شهيقا وهي تفور. تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير؟ قالوا بلى قد جاءنا النذير فكذبنا وقلنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير. وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير. فاعترفوا بذنبهم فسحقا لأصحاب السعير. إن الذين يخشون ربهم بالغيب لهم مغفرة وأجر كبير. وأسروا قولكم أو اجهروا به إنه عليم بذات الصدور. ألا يعلم من خلق وهو اللطيف الخبير. هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور. أأمنتم من في السماء أن يخسف بكم الأرض فإذا هي تمور؟ أم أمنتم من في السماء يرسل عليكم حاصبا فستعلمون كيف كبرنا ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير. أمن هذا الذي هو جند لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور. أمن هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور. أفمن يمشي مكبا على وجهه أهدى أمن يمشي سويا على صراط مستقيم. قل هو الذي أنشأكم وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون. قل هو الذي ذرأكم في الأرض وإليه تحشرون. ويقولون متى هذا الوعد إن كنتم صادقين. قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين.
فلما رأوا
زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون. قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا ومن يجير الكافرين من عذاب أليم. قل هو الرحمن آمنا به وعليه توكلنا فستعلمون من هو في ضلال مبين. قل أرأيتم إن أصبح ماؤكم غورا فمن يأتيكم بماء معين. الله رب العالمين.
حول ولا قوة إلا بالله. ولا حول ولا قوة إلا بالله. بسم الله قل هو الله. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد. الله الصمد. لم يلد ولم يولد ولم يكن له Lọ́dọ̀ wa mùtíhùnlá, àfẹ́ gba àsìkò, àfẹ́ àsìkò yìí la.
كفوا أحد.
Lẹ́yìn bá ti fún wa, wàláhì ayé máa fún àwọn tó kù, kò sásìkò mọ́. Èló náà pé? Tọ́.
Tí ọlá wọ́n ní ₦20,000 àwọn ó ṣe fún ìjókòó àwọn àfa kí ó máa jẹ́ owó fìdá. Bá ń lọ sọ́dọ̀ bọ̀dá mi Kúnlé Afod, sọ pé bọ̀dá Kúnlé Afod àwọn nìyẹn. Ẹ jábọ́ ẹ ò ní kọ́ ẹni bí ó máa fi pé mo kí pé Kúnlé Afod, Kúnlé Afod kò mọ ọjọ́ tá a ti jọ wà. Bọ́dà mi nù ẹ ní jábọ́ láéláé. Àdúrà tí wọ́n bá ń ṣe last 2 years, ẹ ṣe lọ́dún yìí ni a máa ń ṣe ní ìdáná, a máa ń ṣe lọ́dún yìí. Mo jẹ́rìí yín, elémùrẹ́ rántí ni. Tọ́ brọ́dà wa Kúnlé Afod, wọ́n ní àwọn náà ní owó 20 ₦20,000.
20,000. 20 ni.
Brọ́dà Kúnlé Afod. Tó bá débẹ̀ láyé, má drop career ẹ̀, má jẹ́ kí nǹkan kan gbé ẹ ṣubú wá sínú o. Ájọ Kúnlé Afod, gbogbo tó bá débẹ̀ láyé, ẹ bá ń kẹsẹ̀ oyún ẹ, gbogbo tó bá débẹ̀ láyé, má drop career ẹ̀.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.